Ájàrà ti gé lọ́wọ́ jẹ, ó wá lóògùn, kò ráyè dáná, ó sá sùn. Ní pé inú ti bí òun náà pé tí má ti ẹ̀ dé, tó sì mọ̀ pé tí má ti dé, bí ẹ mo fẹ́ wá nà òun ni. Nínà tí wọ́n gbà tájàrà wọnú life mi. Ìgbà tí mo délé, èmi náà múra pé máa nà ṣe léṣe tí má délé. Nígbà tí mo délé, mo bá tó sùn, mo jí bí mo ṣe jí tó dìde ńlẹ̀. Ló bá ní, "Kí ló dé? Kí ló dé? Kí ló dé?" Bá ní, "Kí ló ṣe? Ewé ariwo òṣì." Ó ní, "Ṣé mo fẹ́ nà mí ni? Ó fẹ́ nà mí ni?" Ló bá wọ kitchen lọ, ló bá lọ mọ́bẹ̀, gbogbo tí ẹ fẹ́ gún mi ni. Ló bá fi lé mi lọ́wọ́, ó ní kúkú pa mí, pa mí torí Ájàrà, pa mí, pa mí. Ṣé lọ́wọ́ tájàrà ti gé mi jẹ? Bá ní, "Ṣé mo mọ̀ pé Ájàrà gé ẹ jẹ ni?" Ó ní, "No, ó mọ̀, kò sọ fún ẹ, kò sọ fún ẹ." Mo gbé, ṣé ọmọ yìí tí ń ya wèrè ni? Àǹtí Ṣeun, mo ṣáà ní okay, kìkìkìkì, ṣáà ní sùúrù. Ṣé o ti wá jẹun? Kò dá mi lóhùn. Ó bá wọ yàrá lọ. Ọmọ ẹ̀ bá ń ké, ó bá pet ẹ̀. Ọmọ yẹn ti ń rìn gbà yẹn. Ìgbà tí mò ń sọ, ọmọ yẹn ti ń rìn. Ó bá wọ yàrá ẹ̀ lọ. Kò dá mi lóhùn. Àárọ̀ ọjọ́ kejì, ó máa ń kí mi. "Ẹ káàárọ̀." Kò kí mi. Mo ní, "Àà, ṣé a ti wá ń jà nìyẹn?" Ó ní, "Kí ló dé? Kí ni kí kí ẹ fún?" Mo bá fi lẹ̀. Nígbà tí ó wá di, ó lọ sí school ọjọ́ kejì náà, mo lọ wọ́n yẹn náà, wọ́n lọ gba abẹ́rẹ́ tetanus, ó padà dé. Àǹtí Ṣeun, nígbà tó dé, àánú ẹ̀ ṣe mí. Àánú ẹ̀ ṣe mí gan. Torí ìgbà tó dé sí ilé tí mo dé, mi ò bá pa pé èèyàn dáná. Mo ṣáà rí pé bí kí èèyàn mu gààrí, kí èèyàn gbá abọ́ sílẹ̀. Bá lọ bá Àríkẹ́. Ó ní kí tún ni? Kí tún ni? Mo ṣáà rí pé gbogbo nǹkan ẹ̀ very aggressive. Bá pe àǹtí mi, àǹtí mi á wà Àríkẹ́ o. Bí mo bó ṣe ń ṣe o. Ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé wèrè sì wà lórí ẹ̀. Ṣé wèrè sì wà lórí ọmọ yìí ni? Àǹtí mi bá wá, bọ́dà àǹtí mi wá. Bá ní, ó bá kú fèsì mi. Ó lọ fi jẹ́ mi sùn àbí? Ó lọ fi jẹ́ mi sùn. Sọ sọ kókó tó ṣe fún mi. Ẹ wo, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé ẹ máa ń pa ìyàwó yín lẹ́kún. Wíbà, mo tó fẹ́ sọ fún yín lónìí. Mo bẹ̀ yín. If truly you love your wife, if truly you love that woman you put in your house, má gbomijé lójú ẹ. Bọ́dá yìí ń bá mi sọ̀rọ̀, bọ́dá yìí ń sunkún ni. Ó tún lọ gbọ́ voice note yẹn lẹ́nu kí n tó wá bá yín. Ó wá mú mi náà rántí àwọn ìrìn àjò kan tí èmi náà ti rìn. Nígbà tí mo wà nínú ìgbéyàwó mi, ó jẹ́ kí n mọ̀ wípé àwa obìnrin, bóyá Ọlọ́run dá wa sílé ayé yìí ká wá jìyà ni. The only time tóbìnrin máa ní peace ni tí ò bá sí nílé ọkọ. I don't know why it's like that. Tí Ọlọ́run máa bless obìnrin, tí Ọlọ́run bless ẹ̀, tó ń ṣiṣẹ́, tí kò sí nílé ọkọ, ó máa ní peace kan. I don't know, maybe I'm the only one tó ń ṣiṣẹ́, tó ń rówó, tó ń tọ́jú ọmọ ẹ̀. Forget about it. Ọkùnrin dánú ayé obìnrin. Ìyẹn tó bá rí ọkùnrin tó dúró tì ẹ́. When a woman is being rejected by her so-called husband, ó máa ń ṣe wọ́n bíi kí wọ́n kú ni. Tí obìnrin bá ti ń rí ìbànújẹ́ lára ẹni tó yẹ kó ti rí ìdùnnú, ó máa ń ṣe wọ́n bíi kí wọ́n kú ni. Ọ̀rọ̀ tí I have been in this shoe before. I am telling you. Èyí kò sọ story kan fún mi tí mo ní mi ní sọ. Every time àwẹ̀ ni màá sọ. Nítorí pé I have been in that shoe before. Kí ìyàwó ẹ rí ẹ pẹ̀lú obìnrin mi. Kí ìyàwó ẹ rí ẹ ní orí ibùsùn pẹ̀lú obìnrin mi. Kí ìyàwó ẹ rí pé obìnrin mi ń bá ẹ sọ̀rọ̀. Obìnrin mi, òun fi ìfẹ́ lò pẹ̀lú obìnrin mi. Ó ṣe é ṣe kó má lè gbà mọ́ra. Bí ṣe máa sọ pé if you know you are polygamous in nature, Ẹ sọ fún àwọn ìyàwó yín kẹ́ tó fẹ́ wọn. Lágbájá, Muslim ni mí o, ó ṣe é ṣe kí n fẹ́ ìyàwó mi o. Ẹ má promise wọn pé ẹni fẹ́ ìyàwó mi, nítorí pé it's killing them nígbà tí bá padà fẹ́ ìyàwó mi lẹ́wọ̀n. Ọdún bọ̀dá yìí sọ pé ọkọ òun sọ fún, bọ̀dá yìí sọ pé òun sọ fún pé òun máa fẹ́ ìyàwó mi. Bàbá òun gan ló sọ wípé nílé tàwọn àwọn ò kì í ṣe. Ní bàbá yẹn ló sọ pé nílé tàwọn àwọn ò kì í fẹ́yàwó kan o, àwọn ò dẹ̀ kì í ṣe court wedding. Ó ní bó ṣe ń pariwo yẹn, àǹtí àwọn kan dìde ni, àǹtí àwọn kan dì mú ni. Tí wọ́n bá ní, "Àríkẹ́, Àríkẹ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?" Wọ́n ní gbogbo time yìí kò ké, ojú ẹ̀ dá gan. Àǹtí wọn ní, "Àríkẹ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?" Ó kàn ní, "Rárá, rárá, nítorí ọmọbìnrin kan tó fẹ́ ni, ó fẹ́ pa òun, ó ná òun, ẹ wo òun, ó gé òun jẹ, ó gé òun jẹ." Àǹtí òun kàn bú sẹ́kún ni. Bàtà àǹtí òun bú sẹ́kún. Àǹtí wọn sọ wípé, "Akeem, ọjọ́ bọ̀ tó máa rántí ọjọ́ èní, tó jẹ́ pé ikú ló máa rò bẹ́rọ̀ ẹ̀ kàn." Ó ní òun sọ pé òun ṣe máa rántí kó òun ṣe máa rí bẹ́ẹ̀ kú lọ́rọ̀ òun kan. Báyìí tí mo ṣe bú sẹ́kún, wọ́n wà àǹtí òun. Ó wá ní, "Àǹtí, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́." Ah, God. Ó wá ní, "Àǹtí, ẹ má sọ kókó fún un. Ẹ fi lẹ̀." Wípé Àríkẹ́ wá fèsì àǹtí òun. Ó ní ṣẹ́rí. Ìgbà tó ń pàdé Kọ́ládé, ó kàn forúkọ ẹ̀ ní. Tó ń pàdé Kọ́ládé, Kọ́lá sọ fún òun pé òun fẹ́ fẹ́ òun. Òun mọ̀ pé tóun ni. Ìjọ tó jí ìrẹ́jí òun. Ó wá mú 200 mẹ́rin. Ó wá kó fún òun pé kóun lọ fi ra. Ó kọ kíní yẹn fún òun. Kóun lọ fi ra. Ìgbà tó ń débẹ̀, ó sọ fún òun pé òògùn yẹn ò ṣe yẹn. Òun padà síbẹ̀, òun ò bá ní, wọn ló ti jáde. Òun padà lọ. Òun wò pé kí lòun lè ṣe. Òun sọ fọ́rẹ́ òun kan. Ó ní kó lọ bu omi àti iyọ̀. Òun bu omi àti iyọ̀. Òun mú àǹtí ìgbà tí ń lóyún, mo lọ bá. Ó ní ṣùgbọ́n tóun tá a ṣe tó yẹ bóun fún mi lówó kí n lọ lògùn. Mo ní iye tó ń pògùn yẹn kọ́ yẹn kò jẹ́ sówó lọ́wọ́ tèmi, kò sówó lọ́wọ́ mi. Mo ṣe tó mo ṣe NCE mi tán, ṣe SSC mi tán ni. Nígbà náà, ó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ pé òun ò lè, òun ò ready oyún o. Ó ti sọ pé kí n máa ṣẹ́yún, pé tí n bá ṣẹ́yún, pé mo máa kú. Mummy mi náà dúró. Mi ò tí ì bí oyún yẹn o, tí mummy mi fi kú. Ìgbà tí mummy mi kú, èmi nìkan, èmi nìkan ni mò ń tọ́jú ọmọ mi. Kọ́ládé wá wò mí o, Kọ́ládé wá wò mí. Ìgbà tó wáyé tó mú mi wá pé 3 years, Kọ́ládé wá wá, ó wá wá, ó wá ní ẹ, òun fẹ́ mú ọmọ mi, òun fẹ́ mú ọmọ mi. Kọ́ládé ó níyàwó, ó dẹ̀ bímọ. Àṣé ó ti ní ẹni tó fẹ́ fẹ́ tẹ́lẹ̀, wọn ò mọ̀ pé, wọn ò believe pé virgin ni mí. So wọ́n ṣà lọ o. Ó níyàwó o, ó níyàwó. Kódà ó gbé ọmọ kékeré dání báyìí. Tó ń wá, tó ní pé, òun fẹ́ mú ọmọ mi sọ́dọ̀, ibi tó ń lọ, kíní kan. Òun wò pé, o ò fẹ́ mi, o ò ṣe kankan, o mú mi sọ́dọ̀. Ẹ̀ẹ̀kan tí mo rí nìyẹn o, nínú oyún mi ò rí. Mo bímọ tán, wọ́n fún àwọn family, àwọn family sọ pé, ọmọ wọn sọ pé òun kọ́ ló lóyún, òun ò rí anybody o. Ọmọ wa pé 3 years, wọ́n á ní rárá, òun ò ní gbà. Òun ṣáà lé lọ. Tó ń ṣe ní last nìyẹn, kò san ₦1 lórí ọmọ, kò ṣe nǹkan kan. Ó kàn sọ pé òun máa ké òun fẹ́ mú ọmọ yẹn kó wà lọ́dọ̀ òun so that ọmọ yẹn á lè lọ sí school, á lè ṣe kíní kan. Èmi tẹ̀sí NCE mi tán, mo ti ń ṣiṣẹ́ ńgbà yẹn. Ìgbà tí mo wá pàdé ẹ̀, mo pàdé ẹ̀ o, ó wá sọ pé online ni mo ti pàdé ẹ̀ ní Facebook o. Ó jẹ́ pé òun máa fẹ́ mi. Mo dẹ̀ ní pé okay o, bye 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 o. Kò believe. Mo wá, ó mú dé tó wá sọ́dọ̀ mi, ó rí ọmọ mi, mo sọ fún pé ọmọ mi lélẹ̀ Àríkẹ́. Ó ní Àríkẹ́ ní Àríkẹ́ lọmọ ẹ̀. Mo ní oríkì méjì lọmọ mi ní. Mo fún lóríkì mummy mi àti orúkọ mummy mi náà, gbogbo wa ti fẹ́ náà tẹ̀ mọ́ lórí. Ṣé wọ́n rí bó ṣe wà yìí? Ó wá ní pé òun máa fẹ́ mi o, òun máa fẹ́ mi, òun máa tọ́jú mi, òun máa fẹ́ mi pẹ̀lú ọmọ mi. Mo wá sùn ọ̀dọ̀ ẹ̀. Mo ò tí ì bá lọ sùn ọ̀dọ̀ ọkùnrin kankan rí. Ó wá fojú mi rí nǹkan tó wù. Wo, èmi ò ní sọ kankan o. Àmọ́, àmọ́, ní bó ṣe bú sẹ́kún nìyẹn. Nígbà yẹn ni kíní kan wá touch òun nínú ọkàn pé, ah, mo ti pọ̀ ọmọ yìí lẹ́kún. Àǹtí Ṣeun, kíní yìí touch mi. Mo dẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ń sunkún. Àǹtí mi ní kí n dọ̀bálẹ̀ fún. Mo dọ̀bálẹ̀ fún.
Bẹ́ẹ̀ ló ń sunkún, ló ń